Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Kò ní wù. Then ní àgbàdo again, bá ṣe fẹ́ràn ètò yẹn, tí kòkòrò bá ti jẹ ojú ẹ̀, tá a bá lọ gbìn ín, kò ní wù. Then tó bá dẹ̀ tún jẹ́ iṣu, iṣu tá a ti gbé kaná, tá a ti sè, tá a bá tún lọ gbé lọ́nú oko, tá a tún rì mọ́nú ilẹ̀, kò ní wù. Then bẹ́ẹ̀ náà ni ọmọ èèyàn rí. Ọmọ èèyàn tó ti ṣe àgbèrè, tó ti ṣe babaláwo, tó ti bà tèèyàn jẹ́, tó ti ń káàkiri ilé ọkùnrin, tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọkùnrin láti age of 19, 24, 21, orí gbogbo èèyàn ti gorí ẹ̀, wọ́n ti bọ́ọ̀lẹ̀, wọ́n ti gorí ẹ̀, wọ́n ti bọ́ọ̀lẹ̀, wọ́n ti gorí ẹ̀, wọ́n ti bọ́ọ̀lẹ̀. Ó ṣẹ̀ wá lóòrọ̀ kan ní age of 41, ó wá lọ ń kọrin níkẹjà pé hallelujah, mo dúpẹ́, Jésù rí mi lọ́mọge, ó dẹ̀ tí wá gbé mi níyàwó, hallelujah, mo dúpẹ́, hallelujah. So automatically, hallelujah, ò dúpẹ́. Àwọn tó wà ń bẹ̀ pàápàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ti rí lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, ẹni tó ṣẹ̀ wá rí fẹ́ 30 years old, then ẹni tó dẹ̀ wá obìnrin yẹn wá jẹ́ 45 years old. Hallelujah. Àwọn kan tó bá wa dé church nìyẹn. Ẹnìyá wá sọ kọ́ wá lòun ò tẹ̀lé lọ sí church. Ìyàwó ìyàwó ní ti pápá lọ sí Redeem. Ibi tá àṣírí ẹ̀ máa ti tètè lébo, torí wọn ń ṣìnà fún yàn, wọn ń yẹ̀yàn wò ń bẹ̀. A lọ Deeper Life, a lọ CAC, a lọ The Lord Choosing. Lẹ́yìn tó bá wà ń bẹ̀, a tún ṣe ọdún 5, ọdún 5 pẹ̀lú 45, ó jẹ́ 50. Then wọ́n ṣe kí ni? Wọ́n wojú Olúwa. Hallelujah. Ṣé wọ́n lè rojú Olúwa níbi tó wà yìí? Wọ́n lè rojú Olúwa. Don't seek the face of the Lord again. Tell people your problem. If they have anything they can do to help you. Hallelujah. Then there is one thing you need to verify when you get to any church. There must be two things in you, which is very, very correct. How very true. How you can only give what you have. What do you have inside you matters. And when you come to church, you can only have two things: hate or love. Hallelujah. You cannot have three, it's two. Hate and what? And love. Then when you get there and stay there with hate, then the hate now will now become violent. Hate might be give birth to what? Violence. Then love will give birth to peace. Hallelujah. Then peace again will give birth to joy and love. Hallelujah. Then with the violence and bad behavior and gossiping, it will result into early death. Then the other one will result to life. Hallelujah. Hallelujah. Because the person that brought you to church, you are the one that approached the person. You approach him.
And said, "Sir, I saw you bought the other car the other day, and two of your children are in the university. Then the third one is in London. How can you help me?" Then the very person will tell you, "I'm a member of Celestial Church of Christ, and my church is in Iriakari, CCC Iriakari. My church is in Ikeja too. My parish is in Ogba 1. Then my parish is Celestial Church of Christ, Elisha Abule Roko." Said, "Oh my God. Sir, I will follow you." Then follow you to the place. He will not take you to the shepherd. Hallelujah. He will take you what? To the shepherd. Then when you get to the shepherd, and the shepherd is what? Is a leader, not a prophet. You now tell the visitor, "Sit down. My holy man will come. My holy leader will be around." Then he will now claim he put the prophet into spirits. He will now pray for the prophet or prophetess. Then the prophet and prophetess will now pray for the visitor. Then they will know everything that has happened in his life. They will reveal some of it. Because that was what in the book of Deuteronomy 8:18. Only I'm going to raise a prophet amongst you. Peradventure you need anything from me, I will send through the prophet. Then he now said again in the book of Deuteronomy 29:29. Then he said it again in the book of Deuteronomy. He said in the book of Isaiah, he said in Isaiah 6:9. Then who will go and finish this job? Yes.
Kí àwa kí ó lè máa ṣe gbogbo òfin rẹ̀. Òfin
Yes.
That's Deuteronomy 29:29.
Yes, sir.
Isaiah what?
Then Isaiah 9, verse 6 to 10. Then Matthew 20, from verse 1 to 10. Then when you look at the book of Luke 14, start from verse 16 down. Ó ní ta ni nínú wa tó fẹ́ kọ́lé, tó fẹ́ ra mọ́tò, tí ò ní kọ́ jòkó láti ṣe ìṣirò ẹ̀, bóyá owó tó wà ní account àti kan tó ní, bóyá ó máa match ẹ̀? Lẹ́yìn yẹn, a wá lọ pé àwọn èèyàn tó ń ṣe kí ni, tó ń kọ́lé. Torí Bíbélì sọ fún pé tí ó bá kọ tí ò parí ẹ̀, ó láwọn aládùúgbò wọn fi ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ padà sórí ọ̀rọ̀ wa, church kan ní problem, àwa ní problem. Ẹ̀sìn rẹ́ni tó bá pàdé ní church ẹ̀ ń sìn, ó ti ṣínà fún, wọ́n ti gbàdúrà fún. Bẹ́ẹ̀ tó wá ní ìwọ odò wà ń bẹ̀, iṣẹ́ àgbà mẹ́ta wà ń bẹ̀, iṣẹ́ àgbà méje wà ń bẹ̀, iṣẹ́ gbogbo òjò wà ń bẹ̀. Ẹni tó mú lọ sódò, nígbà tó ń padà bọ̀, ó lóun like ẹ̀. Dẹ́nà tó mú lọ sódò, nígbà tó bí yẹn wà nínú odò, ó lóun lè dúró síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ènìyàn ti rí church tó wá? Ṣé church ní problem ẹ̀? Ó lè Celestial ò ní kó dúró síbi tóbìnrin ti ń wẹ̀. Kérúbù ò ní kó dúró síbi tóbìnrin ti ń wẹ̀. Ọkùnrin amọ́kùnrin lọ sódò, obìnrin amọ́bìnrin lọ sódò. Kò sí nínú ìwé ìlànà Sẹ̀lẹ̀ pé kọkùnrin wẹ̀ fóbìnrin. Kò sí ní Kérúbù, kò sí ní Methodist, kò sí nínú ìgbékalẹ̀ ní ìjọkíjọ. Ṣùgbọ́n àwọn tó lágbèrè tá ti gbà wọlé, àwọn tó lágbèrè tá ṣe kí ni, tá ti gbà wọlé. So kì í ṣe ogun ìjọ. Bẹ́ẹ̀ nígbà tó olùjọ́ yẹn gbàdúrà tán, ó wá rí pé ènìyàn ò padà wá parí iṣẹ́ ẹ̀. Kò mọ̀ pé ẹni tó tẹ̀lé lọ sódò, ó ti fi bíbá sùn lọ. So ó ti padà síbi tó ti kúrò, ajá ti padà sínú Èébì ẹ̀. Dẹ́nà gbọ́dọ̀ tó wà ládùúgbò ẹ̀ kò tún sọ mọ́rí tó wọ́n fi tẹ̀lé mọ́. Ó lóun nílé lọ́mọ́gbọ́n máa ń bízì. Òun ti ríṣẹ́ Sunday Sunday. Ibẹ̀ ni ìtúsílẹ̀ ẹ̀dẹ̀ wà. Ojoojúmọ́ ló mú ìwé yẹn tó wù gbà. Tí ò bá jẹ́ ọkùnrin olórí burúkú yẹn ń sìn, gbogbo iṣẹ́ yìí máa ti parí ẹ̀. Àtẹni tó tẹ̀lé lọ sódò tó ń bọ̀ tó ní à ebi dẹ̀ ti ń pa mí o, àmì ò dẹ̀ mọ̀ pé màrá àmàlà àwọn ní búrẹ́dì, àwọn ní búrẹ́dì ló dẹ̀ ń kiri lọ́rì. Àwọn ní madam, ṣé ẹ máa fẹ́ búrẹ́dì? Ẹ ó rà á fún ó ti ń lágbárí fún láì tí ìjèrè láì fún ẹ, àti ìjèrè láì fún ẹ, ó ti ń jèrè lọ ara ẹlẹ́ṣẹ̀ tí a ṣẹ̀mú wọlé. Lẹ́yìn tó wọ́n di ọ̀sẹ̀ 2 tó tún wọlé, wọ́n tún jòkó lẹ́gbẹ̀ẹ́ pé ibí yìí kì í ṣe bí dájú ṣe gàgà o, nítorí pé ẹni tó bá pàdé yìí ò mọ Bíbélì. Ṣé church ló ní problem? Àwọn tó bá ń bẹ̀ náà ni tí wọ́n bá fẹ́ jòkó sọ̀rọ̀ olùṣọ́ àgùntàn, wọ́n á sọ títí wọ́n tún ra kóòkì fúnra wọn. Ibi tó olùṣọ́ ti rówó tó ná yìí, olùṣọ́ ikọ́ má dàbẹ́ ní gbogbo máa lò wá. Ọjọ́ kan bọ̀ tó tẹ̀sí máa léwá kúrò ní church yìí. Wọ́n sọ lójú ọmọ, wọ́n sọ lójú àlejò, ó sọ lójú ẹni tó lẹ̀jọ́ ìjọ. Ẹjọ́, ṣé church ló ní trouble? Church pàápàá ò ní trouble. Wákàtí kan fi sílẹ̀ fún ọkùnrin yẹn lọ́jọ́ yàtọ̀ obìnrin yẹn kò pé 20 minutes. Kò sẹ́ni tó fún láàyè, kò síbi tó wà pé kò máa gbá yìí ká àtọ́. Ẹ̀yin lẹ́kàn rí báyìí wà, ó dà pé tiwa ti ń da ká má sọ̀kan tó kù. Jẹ́ ká ṣe àbọ̀ ọjọ́ 7. Lẹ́yìn àbọ̀ ọjọ́ 7, àmàmà mẹ́rù wá wá díẹ̀ díẹ̀. Ṣé church ló invite wọn? Ṣé church ló ní kó máa gbé láyìíká ọdún 7, ọdún 8, ọdún 5? Nígbà tó yá, ó lòun ti mẹ̀sí ń gbé. Ó láwọn á lọ lólẹ̀ bàbá àwọn tó wà ní Ìjẹ̀gùn, wọ́n á lọ lólẹ̀ bàbá àwọn tó wà láyọ̀bọ̀. Ọkọ̀ náà ti ṣàdènà tipẹ́tipẹ́, ó yẹ kó lè dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Hallelujah. Tó bá máa débi tó ti ń gbàdúrà, àdúrà tó máa gbà ní pé Olúwa jọ̀ọ́, má jẹ́ ká fọmọ ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí torí olórí burúkú. Ọlọ́run ò tiẹ̀ dá gbogbo àdúrà tó ń gbà yẹn, nǹkan tó wà lọ́kàn wọn ló ń ròkì, wọ́n ti bà ayé jẹ́. Kò tẹ́ tí wàá tán ní fàyà àti ọmọ ṣe, wọ́n kàn ń sọ ni, torí wọ́n ti bà ayé àwọn èèyàn kan jẹ́. Obìnrin káyé wọ́n ṣe kí ni kó bàjẹ́. Ó ní òṣùwọ̀n tó bá fi wọ̀n fún ọmọlẹ́ni, bẹ́ẹ̀ ni wọ́n máa fi wọ̀n fún ẹ. Àti pásítọ̀ tó mọ́ ọmọ ọlọ́mọ wọlé, tó bá sùn, tó fún lóyún, tó lọ́lọ́run ló rọrùn sí, ṣé chọ́ọ̀chì ló sọ rẹ̀? Àwọn yẹn ò lè jèrè ayé wọn títí alẹ́ ẹ̀. Tí aláàrọ̀ bá ló máa da tọ̀sán àtàlẹ́ kò ní jèrè ẹ̀, because ó ti ba ayé ẹnìkan jẹ́. Bẹ́ẹ̀ àwọn ọmọ tó dẹ̀ tí inú ẹ̀ jáde pàápàá, wọn ò lè ṣàǹfààní, torí aya aláya ni ló convert. Ìyẹn wá dúrà wá ni wọ́n pè kàn mí lè lọ́wọ́. Ẹ jọ̀ọ́, church kan ní problem wa o, àwa ni problem. Téèyàn bá lọ sọ́dọ̀ hospital, lẹ́yìn tí wọ́n bá ti tọ́jú ẹ, tó ti diagnose ẹ, tó ti kọ́ ògùn ẹ fún ẹ, church àti hospital, the same thing ló yẹ kó rí. Tó bá ti gbádùn, wá padà sẹ́nu iṣẹ́ ẹ. O ò ní máa pe dókítà mọ́ torí ò sick mọ́. Ṣùgbọ́n the too much familiarization in the church ló máa jẹ́ ká mọ̀ pé Báyọ̀ ń kanra, ló máa jẹ́ ká mọ̀ pé ọlọ́lá ọlọ́lá kanra, ló máa jẹ́ ká mọ̀ pé olùṣọ́mákọ̀sí ń búyàn, torí ẹ pẹ́ ń bí, ẹ ti pẹ́ jù, kò yẹ kẹ́ wà ń bí. Ẹ ń ṣe òṣìṣẹ́. Òṣìṣẹ́ pàápàá ní 8 àwọ̀ṣẹ́, 4 àti máa lọ́lé ẹ̀, 12 o'clock àgbà break. That's all. A lọ wá nǹkan míì ṣe. Ó tún lè délé kó ṣe télọ̀, ó tún lè délé kó máa tagi ìdáná, ó tún lè délé kó máa ta ṣàkó, ó lè délé kó tún máa kó ní cold room, ó lè délé kó máa ta pọ̀nmọ́.
Kò sẹ́ni tọ́lọ́run gbéṣẹ́ lé lọ́wọ́. Hallelujah.
Hallelujah.
Kò sẹ́ni tọ́lọ́run gbéṣẹ́ lé lọ́wọ́. Torí a sì máa treat àwọn church àbáláyé bíi Methodist, bíi Anglican, bíi gbogbo àwọn church tá a bá káwọn church wọ̀nyí tó dé. Nǹkan tó fi ń sọ pé èrè oko ni. Nǹkan tó máa ń gbé wá fún pásítọ̀, nǹkan tó ń gé látòkò wọn ni. Wọn ò ṣe kọjá àyè wọn. Wọ́n á gbé gàrí, wọ́n á gbé púpúrú, wọ́n á gbé iṣu, wọ́n á gbé epo, wọ́n á gbé ẹja. Bọ̀dú ìlọ pásítọ̀ tó kún ta àwọn lídà wọn ni wọn ò fẹ́. Wọn ò ráyè àti lọ tà á. I want 10 people can give me 10, 100, 100 million to see my secretary. You are trying to raise more criminals in the society. And then in their place of work, they will not be reckoned with in the church if they did not steal well in Alausa, if they did not steal well from the bank. And when you look at the other day, àwọn pásítọ̀ tí ó fẹ́ ṣe kí ni tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Adébóyè pé báwo la ṣe ń ṣe owó ìdá mẹ́wàá, báwo lówó chọ́ọ̀ṣì ń ṣe ń lọ, Erastus Akíngbọ́lá àti the other woman, Cecilia Ibru, gbogbo wọn pátápátá, àwọn ọmọ àwọn wọ̀nyẹn, Adébóyè tún sọ padà pé Olúwa bà iṣẹ́ wọn jẹ́ mọ́ wọn lórí torí pé wọ́n fẹ́ bèrè lọ́wọ́ wọn bí wọ́n ṣe ń ṣe owó church lẹ́yìn tó ń bára jet tán. The problem in the church is the leadership in the church, is the member of the church. Àwọn láti wá yìí sìn pátápátá 40 minutes àti parí ẹ̀sìn, olúkúlùkù àti kí ni àmàlọ́lé. Ìyẹn ò ní ìdí pé kéèyàn má tún yabi tó wà. But there's something they call Adamic nature. Adamic what? Adamic nature. Because some people are telling you the problem they are having today, Adam caused it. The problem they have at hand now, Adam caused it. Why? Had it been Adam did not commit sin in the Garden of Eden, we will not die. We will not suffer. All this will not happen to you. No way. You are the one that caused your trouble. They send you to school. From there you fornicate. They send you to school. You said school is not your way. They send you to go and learn a trade. You refuse all these things. It's not Adam. It's not what? It's not Adam. You cause your trouble. You cause what? Your trouble. Look at the problem the world is facing today. Look at the problem the churches are facing today. Look at the problem fathers and children are facing today. All caused by us. All caused by us. Then the more you fail to do the wish of the Almighty, be ready to face battle. Because if you fail to have Christ, it's crisis that you have in your life. When you look at Ephesians 6, verse 10, Ephesians 6, 10 to 18, then 2 Corinthians 5, verse 17, then you see you cause your trouble by yourself. Then Philippians 2, verse 10. Then when you look at the book of Philippians 4, verse 26 to 29, all these things you believe is ready for battle.
Ephesians 6 verse 10.
Yes.
Lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Nítorí ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiri ní ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ṣe gbogbo tán, kí ẹ̀yin kí ó dúró. Ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì di ìgbàyà òdodo nì mọ́ra, tí ẹ sì fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́.
Nípa èyí tí ẹ̀yin sì lè máa fi paná gbogbo ọfà ẹni ibi nì, kí ẹ sì mú àtiborí ìgbàlà tí í ṣe idà ẹ̀mí, tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ yín, kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣoore sí nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún.
Hallelujah.
Hallelujah.
Then Second Corinthians 5:17. Then Romans 12, 1 to 8.
Second Corinthians 5:16. Nítorí náà, láti ìsinsìnyí lọ, àwa kò mọ ẹnìkan nípa ti ara mọ́. Bí àwa tilẹ̀ ti mọ Kristi nípa ti ara, ṣùgbọ́n nísinsìnyí àwa kò mọ̀ bẹ́ẹ̀ mọ́. Nítorí náà, bí ẹnìkan bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n sì di tuntun. Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó ti pàṣẹ Kristi Jésù bá wa làjà sọ́dọ̀ ara wa, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Èyí yìí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó sì ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka ẹ̀ṣẹ̀ wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Nítorí náà, àwa ní ikọ̀ fún Kristi, bí ẹni pé Ọlọ́run ti ọ̀dọ̀ wa ṣìpẹ̀ fún yín. Àwa ń bẹ̀ yín nípò Kristi, ẹ bá Ọlọ́run làjà, nítorí tí ó ti ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ rí.
Hallelujah.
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 Then the Adamic nature. Àwọn nǹkan tẹ́ jogún lára bàbá yín. Tóbìnrin bá wà ní oyún, tó bá ń jalè, tó ń fẹ́ wọ́n. Tọ́mọ ẹ̀ bá ń dàgbà, tó bá bímọ yẹn, ọmọ yẹn á jalè. Then nobody is virgin ìyá ní age of 19, 20. Kò sí ọmọ ẹ̀ tó máa wọ 25 kó tó bẹ̀rẹ̀ sí bá wọn sùn. Inú ẹbí yẹn ló wà. Nahum 1, Nahum 2. Ó ní mi ò bímọ, ṣùgbọ́n mo bí ẹ̀san. Lẹ́nu bá wọ èpè tí àwọn ìyá máa ń fún ọmọ obìnrin, tó bá ti sọ lẹ́ẹ̀méje, ó máa mú wọn. Mo ní kó lọ bá mi ra nǹkan wá, mo ní kó lọ bá mi gbé léyìí wá, mo ní kó lọ bá mi ṣe léyìí wá, ó lóò lọ. Wàá kó tiẹ̀ wájú. Wàá ṣe kí ni? Wàá kó tiẹ̀ wájú. Tó bá ti lè pé ẹ̀ẹ̀méje ló sọ, lágbára Ọlọ́run, á kó ẹgbẹ́ bàbá ẹ̀ tó máa kọ́ ṣe kí ni? Tó máa kọ́ nu kó sí i. Dẹ́nu ẹni tí ò ti ẹ̀yẹ kó fẹ́ lára láíláí. Lẹ́nu òun náà máa ronú pé òun ti gba freedom. Ó máa fẹ́, ó máa dá sébẹ̀. Ó máa ní pọ̀tù ọbẹ̀ tòun. Freedom ti dé. Òun ti wà ní ọkọ. Ojú àmà ti ìyá ẹ̀ láti sọ bá wà ládùúgbò. Bọ́ọ̀sẹ̀ ńkọ́, Yétúndé ńkọ́, Túndé ńkọ́, Dẹ́yẹ́misí ńkọ́, Ọlábísí ńkọ́, Dúpẹ́ ńkọ́, olóòtú lọ́dọ̀. Ọlọ́run bá jẹ́ kéèyàn fojú ara jóná. Ó ti lóyún, ó ti lọ, wọ́n ti mọ mẹ́tẹ́ ẹ̀mọ́ bí tó ń gbé. Àlọ́ rámirámi ẹ̀ kò tí ì yé ṣépè fún. That is the Adamic nature. The Adamic nature. Àwọn àrùbọ̀ ní church. Bẹ́ẹ̀ nígbà tí àwọn àgbà méje church, táwọn obìnrin bọ̀ ní church ní Sunday tí wọ́n ṣe make up. Ṣé do they sober for their sin? Hallelujah.
Hallelujah.
Does it show they are sober for their sin? They have time to do this. Are they going to party? No. Are they going to market? No. Are they going to play a disco? No. They use about 3 hours, 1 hour, 30 minutes to dress their face because they are going to church on Sunday. And they don't hold the Bible. No Bible, no jotter in Celestial Church, in Kerubu Church. Worse in the spiritual church. The one will be the end be. Nǹkan wọ̀nyí nígbà tó bá so èso tán, ṣé ọwọ́ yín máa ka? Ṣé ẹ fẹ́ bọ́ọ̀lù ṣọ́ọ̀bẹ̀ sùn ni? Àbẹ́fẹ́ kí Holy Gabriel wá befriend yín? Ẹ fẹ́ befriend Holy Uriel ni? Àbí ẹ fẹ́ bá Jehovah Jireh sọ̀rọ̀? Hallelujah.
Hallelujah.
Wọ́n tó padà too close. Wọ́n ti bẹ̀rẹ̀ sí tún rojọ́ church.
They are just information carrier. They are just what? Information carrier. Gbogbo church tó wà lórí abúlé ìrókò náà lọ́rẹ̀ẹ́ sí. Màá wá sí church next week torí wọ́n fẹ́ lọ rojọ́. Lẹ́yìn tí kú bá ká ẹ máàrin méjì, where do you go? Is it the church that has trouble? It's you. It's you that has trouble. Ẹlẹ́sẹ̀ pẹ́pẹ́yẹ. Then the Adamic nature. Genesis 3. Can you read? Genesis 3, 1 to 10. Adamic nature. He said, "Adam, Adam, where are you?" Ó ti rìn lọ. Then Genesis 6, verse 5. Genesis 8, 1 to 3. Isaiah 1, 43. Chapter 43. Isaiah 43, 27. Then Isaiah 40, 51, verse 57. Then Romans 5, 15 to 20. Genesis 4, 1 to 10. Then Ephesians 4, verse 4 to 29. Then can you read?
Genesis 3. Ejò náà sì wí fún obìnrin náà pé, èyí kì yóò kú kúkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé.
Hallelujah.
Hallelujah.
Bíbélì dáadáa. Ó ní èyí kì yóò kú ikú kankan.
Kúkú kan nítorí
Máa ní bẹ́ẹ̀. Ẹgbẹ́ rẹ̀ yín lé. Tí mo máa mú ẹ lóyún máa bẹ́ ẹ. Ah, mo kàn tí mi lẹ́nu máa gbalé. Tó ní bá ti dé lẹ́sẹ̀kẹsẹ̀ máa gbalé. Dára dẹ̀ kúrò lọ́dọ̀ chọ́ọ̀chì olùṣọ́ yẹn. Olùmọ́kàn ti lé jù. Gbogbo ìyàwó tó ní lọ́gbẹ́ kí ló mọ́ ẹ̀dá láti kúrò mẹ́. Ẹ ó ti tán. Ṣé wàá gbalé ló àgbálé? Nígbà tó yá tó yún dé, kò rí real life ẹ̀ mọ́. Hallelujah.
Hallelujah.
That is the Adamic nature.
Genesis 4:1.
Yes.
Adam mọ́, ó fara mọ́ Éfà aya rẹ̀. Ó lóyún.
Kí ló bá ṣọ́ọ̀ṣì jẹ́?
Ó sì bí Kéènì.
Ní ti bíbára sùn ìdúkùdù. Nǹkan tó bá jẹ náà ni wọ́n ti fún wọn láàyè. Ẹ wo ibi tó mú yín jáde lónìí. Ẹ wò kébè yín, ẹ wò tán yín. Ẹ wò rí yín. Ẹ dúró síwájú mìíràn. Ẹ ti bàjẹ́. Hallelujah.
Hallelujah.
Ẹ dúró igbó mọ̀tò ti sáré bẹ̀rẹ̀. Kò tiẹ̀ sẹ́ni tó tún bèrè kankan lọ́wọ́ yín sí. Vibrator lẹ̀ máa rán wọn tó máa bá yín rà wá láti London. Eléyìí tó máa kó bátìrì sí tó máa ti bójú ara, òun lẹ máa ń lò gbẹ̀ngbẹ̀. Nítorí pé nǹkan tó yẹ kí ẹ jẹ lọ́sàn-án, ẹ ti jẹ láàárọ̀. That is the Adamic nature. Tẹ̀lé wà láwọn tó dáa nínú church, ẹ wá máa lé wọn lé, ẹ wá máa sọ̀rọ̀ wọn, ẹ fẹ́ kó wọn lé wọn tipátipá, ẹ fẹ́ kọ́ sí wàhálà lẹ̀. Ṣé wọ́n rán yín wá ṣe yẹn ni? Ẹ lè mé nǹkan tọ́lọ́wò bá lọ́wọ́ sí kò lè ṣe. Hallelujah.
Hallelujah.
When you look at the book of Amos 3, verse 3 to 7. Hallelujah.
Hallelujah.
Amos 3. Yes. Ta ló rí Bíbélì? Ẹ gbé Bíbélì wá ni.
Amos 3, Verse 3.
Báyọ̀ ò ní Bíbélì ni.
Ẹni méjì lè rìn pọ̀.
Ẹ́ Yes.
Ẹni méjì lè rìn pọ̀. Bí kò sí pé wọ́n rẹ́.
That's Adamic nature. That is Adamic nature. Yeah, I know.
Kìnìún yóò ké ramúramù nínú igbó bí kò ní ohùn ọdẹ? Ọmọ kìnìún yóò á ké jáde nínú ihò rẹ̀ bí kò rí nǹkan mú? Ẹyẹ lè lu òkun ní ilẹ̀ níbi tí òkun dìde kò gbé fún un? Òkun á lè ru kúrò lórí ilẹ̀ láì jẹ́ pé ó ní ìkanra?
Hallelujah. Ṣé ìwọ àtẹnìkan lè máa rìn tí ò bá sí ìfẹ́ tó kó yín pọ̀? Àbí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ ń gbádùn ẹ̀ rí tara yín. That's the Adamic nature.
A lè fọn ìpè ní ìlú kí àwọn ènìyàn náà má bẹ̀rù. Túláàsì a lè wọ ìlú. Kí a má ké má ṣe pé Olúwa ni ó ṣe é.
Hallelujah.
Hallelujah.
Ṣé confusion lè wà nú ayé pásítọ̀? Rádaràdá lè wọnú ayé wòlíì àti wòlímà. Láì jẹ́ pé ọlọ́mọ ń pa ó mọ̀ ń pa ẹ̀. Èrè iṣẹ́ ẹ̀ náà fún un. Èrè iṣẹ́ ẹ̀ náà jẹ́ kí ni? Náà fún un. Then tó bá wọ Romans 5 láti verse 15 to 20. Then when you look at the book of Romans, Romans 8, verse 21, 22 to 23. Lẹ́yìn tí ẹlẹ́jẹ̀ bá ti rọ́ọ̀lù kọ́, Á lọ wọn tọrọ fún dáríjì, òun á tọrọ fún dáríjì. Ọ̀la again kò ti tún débẹ̀.
Ṣùgbọ́n
Ọlọ́dà fẹ́ pé wọ́n fi ṣe òun ni. Ọlọ́dà fẹ́ pé wọ́n ṣe kí ni? Wọ́n fi ṣe òun ni.
Romans 8:22.
Yes.
Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá ni yóò jùmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí. Kì í sì ṣe àwọn nìkan, ṣùgbọ́n àwa tìkálára pẹ̀lú tí ó ní àkókò ẹ̀mí àti àwa tìkálára ń kérora nínú ara wa. Àwa dúró de ìsọdọmọ, àní ìdáǹdè ara wa. Nítorí ìrètí ni a fi gbà wá là, ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí. Nítorí ta ní retí ohun tí a rí? Ṣùgbọ́n bí a bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́ àwa fi sùúrù dúró dè é? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú sì ran àìlera wa lọ́wọ́, nítorí a kò mọ̀ bí àwa ti lè gbàdúrà gẹ́gẹ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n ẹ̀mí tìkálára rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ fún wa. Ẹni tí ó sì ń wà nínú ọkàn wò, ó mọ ohun tí inú ẹ̀mí, nítorí tí ó ń bẹ̀bẹ̀ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Àwa sì mọ̀ pé ohun gbogbo ni ó ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó fẹ́ Ọlọ́run, àní fún àwọn ẹni tí ó pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ ni ó sì ti yàn tẹ́lẹ̀ láti rí bí àwòrán ọmọ rẹ̀, kí òun kí ó lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀. Àwọn tí ó sì ti yàn tẹ́lẹ̀, àwọn ni ó sì ti pè. Àwọn ẹni tí ó sì ti pè, àwọn ni ó sì dá láre. Àwọn ẹni tí ó sì dá láre, àwọn ni ó ti ṣe lógo. Ǹjẹ́ kí ni àwa wá wí ní nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Ẹni tí ó kò dá ọmọ òun tìkálára rẹ̀ sí.
Hallelujah.
Hallelujah.
Ẹni tẹ́ gbàdúrà aṣẹ́wó àti jìbìtì, ọ̀rọ̀ ọkọ yín wá bá nìyẹn o. Ọkọ tọ́lọ́hùn ò fẹ́ fún yín, ọkọ tó fẹ́ bára ẹ̀. Hallelujah.
Hallelujah.
Àyà tó fẹ́ bára ẹ̀. Ẹ jọ̀ọ́, nínú yín tẹ́ wà ń bílẹ̀ ni. Ẹ bàbá ti bẹ́ẹ̀ tán. Bàbá ti bẹ́ẹ̀ tán tó ti sùn ní. Ẹ lọ ní jọ́sìn mí. Hallelujah. Ṣé ìyàwó ẹ̀ ló fẹ́, Ọlọ́run ló fẹ́ yàwó fún? Bàbá, jọ́lọ́ ló fẹ́ yàwó fún yín? Ìwọ fúnra ẹ̀ ni. Báyọ̀, jọ́lọ́ ló fẹ́ yàwó fún ẹ? Ìwọ fúnra ẹ̀ ni. Dúpẹ́, ṣé ìyàwó ló fẹ́ yàwó fún ẹ, ọkọ fún ẹ? Ìyá méjì, jọ́lọ́ ló fẹ́ yàwó fún Ọlọ́run lójú? No, ó ká yín lára ń táìmì ẹlẹ́fi mú bẹ́ẹ̀. Ibi táwa rí mọ́tò tuntun náà lè rà mọ́. À ń kọ́lé lọ́wọ́ kára gbogbo nǹkan kájà rẹ̀ mú. Ara báàgì ráìsì lé mú. Àrèpò sílé odò gálọ̀pù. Then a lè sáré lọ́ọ́ lóyìnbó wa mú. Then gbogbo ẹ̀ ó ti fò wá dá. Ó ti fò wá dá. Ẹlòmíín kò tí wọ 60. Ó lóun retí lọ́wọ́ ọmọ òun. Táwọn ọmọ wọ̀nyí bá ṣe oríire. Táwọn ọmọ wọ̀nyí bá ṣe ní ìwọ̀n ṣe oríire. Kí ló fà á tó fi ṣe oríire? Nítorí àìgbọràn. Ó ṣílẹ̀ tẹ̀, ó ṣàdúgbò lọ, ó ṣílẹ̀yà, ó ṣọ̀rẹ́ ní. Watch and watch clearly and listen. Bóyá àwọn ọmọ yìí sì lè bá rálu wàhálà ẹ rálù. Bọ̀dẹ̀ yín ti ẹ ti kí ni ẹ ti já sí i. Tiyín ti kúrò nú ẹ̀. Tiyín jẹ́ kí ni ó ti kúrò nú ẹ̀. Dẹ́nà ẹ̀dẹ̀ wa mọ bọ́ ṣe ń toru tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Náà ojú yẹn tó wá máa lé èṣù wa máa gbàkóso. Dẹ́nà máa wò ó kan tí mo ń sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó, mi ò ṣépè. Tí a bá wọ̀ ọ́ tó wà ní pé 1 Corinthians 10 from verse 30 to 34. Wọ́n bẹ̀rẹ̀. Then ọ̀dà tún sọ fún wa ní Philippians 1:6 to 10. Then Philippians 3 verse 10. Then he said again in the book of 1 Timothy 1 from verse 10, 11, 12. Olófin dára. Òfin ó jẹ́ kí ni? Ó dára. Tí a bá lè dúró dè é. Tí a bá lè ṣe kí ni? Tí a bá lè dúró dè é. Everybody ló fẹ́ fún káà. Everybody onímọ̀ fi sọ fún mi pé ó jẹ́ kójú tì wá.
Àwa onígbàgbọ́ yẹ kójú tiwa àgbà àkọ́kọ́ gbọ́. Nígbà tó gbàdúrà láti yẹ, Olúwa mọ́tò, Olúwa.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.